Ẹ káàárọ̀ o. Ṣé ò ní kí wọn ni?
Ẹ káàárọ̀.
Àṣẹ jí kò pẹ́. Mo sọ fún Zim pé Zim wá lọ wẹ̀. Ìgbà tí mo sọ fún pé kó wá lọ wẹ̀ Zim, báwo ló ṣe ṣojú? Zim ò fẹ́ wẹ̀. Mo wá ní mo máa kọrin fún un. Orin tí bàbá àgbà máa ń kọ fún wa nígbà tá a kéré, tá a bá ti fẹ́ lọ wẹ̀. Zim, ṣe rántí orin náà?
Rárá.
Ó dáa, máa kọ fún ẹ sìn kó bá lè mọ̀. Zimi tí ò wẹ̀, ẹ gbé odòdò.
Zimi tí ò wẹ̀, ẹ gbé òdòdó.
Tó bá dódò tí ò wẹ̀,
Tó bá dódò tí ò wẹ̀,
ẹ ṣá a ní kànkàn.
Ẹ ṣá a ní kànkàn.
Tẹ bá ṣá a ní kànkàn tí ò gbà,
Tẹ bá ṣá a nínú kànkàn tí ò gbà,
ẹ já a látòrì.
Ẹ já a látòrí.
Ṣo mọ kí ni já látòrì tá à ń sọ?
Rárá.
Ó dáa, ṣo mọ kí ni ẹ gbé òdòdó? Kí ni ẹ gbé òdòdó?
Wọ́n mú mi lọ sí odò.
Kí ni odò?
Pond.
The pond ló ṣe the river. Ibi tó ti máa wẹ̀ fún ẹ. Or the bathtub too. Ibi tó ti máa wẹ̀ ẹ́. Tó bá dódò tí ò wẹ̀, ẹ ṣá a ní kànkàn. Ṣé o mọ kí ni kán ṣáyàn ní kànkàn?
Mm.
Tó bá gbìyànjú rò ó. Mo ṣáà mọ kí ni kànkàn jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó yá, kí ni tó bá máa ṣáyàn ní kànkàn?
Wọ́n fún wọn ní kànkàn.
Mo ṣe fún wọn. Ẹ ṣá ní kànkàn, ẹ ṣá ní kànkàn. Ẹ fi kànkàn yẹn gbó ara ẹ̀ dáadáa. Ká ara ẹ̀ mọ́ mọ́ dáadáa. Tẹ bá ń ṣá ní kànkàn bí n ṣe ń ṣá Zim ní kànkàn yìí, tí ò bá tún gbà, kí ló máa wá ṣe? Ẹ já látòrì. Ṣé o mọ kí ni já látòrì?
Yeah.
Ṣé o mọ kí ni àtòrì?
Rárá.
Ẹgba nìyẹn. Ṣé o mọ kí ni ẹgba?
Hit.
Hmm?
Hit.
Sort of. Ó jẹ́ ẹgba ní cane. Cane yẹn kán já lẹ́gba, kán já lẹ́gba. Ìyẹn jẹ́ kán spank ẹ̀. Hmm? Mo rántí ìgbà tí Zim jẹ́ ọmọ ọdún 3. Àbí? Mo sọ fún Zim pé, "Zim, do you want me to spank you?" Ó ní, "What is spank, mommy?" Mo ní, "Ah, Zim. Ò bá pàdé mi nígbà tí mo yìí gangster." Hmm? Ẹ̀gbọ́n ẹ̀ ò lè bi mí ní léèrè ọ̀rọ̀ yìí nígbà tó ń jẹ́ ọmọ ọdún 3 pé what is spank? Ó mọ spank dáadáa, ṣùgbọ́n ìyá kékeré yìí kò mọ nǹkan kan. Kò mọ kí ni àtòrì, kò mọ kí ni ẹgba, kò mọ ẹgba, kò mọ àtòrì. Ah! God is good all the time. Tí mo ti gentle, mo ti gentle. A dúpẹ́ f'Elédùmarè.